Mi ò sí lábẹ́ ìṣàkóso ẹnikẹ́ni o, Wòlíì Genesis ló sọ bẹ́ẹ̀. Èèyàn kì í dá orin níbi tí wọn ò ti ní gbé àbí níbi tí wọn ò ti nífẹ̀ẹ́ rẹ̀. Olùdásílẹ̀ ìjọ Celestial Church of Christ Genesis Global, Wòlíì Ọládélé Ògúndípẹ̀ ti ṣàlàyé ìdí tí kò fi bá àwọn ìjọ Sẹ̀lẹ́ yòókù ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú oníròyìn, Wòlíì Ògúndípẹ̀ sọ pé òun kò tíì kúrò nínú ìjọ Sẹ̀lẹ́. Ó ní nǹkan tí ó jẹ́ kó dàbí pé òun ti kúrò lójú aráyé ni wípé òun ò sí lábẹ́ ìdarí ẹnikẹ́ni. Ṣáájú kó tó kúrò ní abẹ́ adarí tí ó wà tẹ́lẹ̀, Olùṣọ́ àgùntàn Ọládélé Ògúndípẹ̀ sọ pé àwọn ìjì kan jà òun ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Lára àwọn ìjì tó jà òun ni bí gbajúgbajà akọrin fújì Wàsíù Àyìndé ṣe wá kọrin nínú ìjọ òun. Yàtọ̀ sí èyí, ó ní alàgbà kan tí òun pè wá sínú ìjọ òun jókòó sórí àga tí ó wà fún pásítọ̀ àgbà tó wà ní ìjọ Sẹ̀lẹ́ lásìkò náà. Ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí ló mú kí wọ́n ránṣẹ́ pè mí níbi tí wọ́n ti bá mi wí. Kódà wọ́n tún tako bí mo ṣe máa ń kówó ọrẹ fún àwọn aláìní nínú ìjọ. Ó ní nǹkan tó dùn jù ní wípé ìwé àkọsílẹ̀ tí wọ́n fún un gẹ́gẹ́ bí ìwé ìjìyà wọ́n tún fi sí orí ẹ̀rọ ayélujára. Olùṣọ́ àgùntàn Ògúndípẹ̀ tẹ̀síwájú pé Wàsíù Àyìndé fúnra rẹ̀ ló wá sínú ìjọ mi tó sì kọrin fún Ọlọ́run. Àmọ́ ohun tó dùn mí jù ni wípé wọ́n ní mo máa ń kówó ọrẹ fún àwọn aláìní. Báwo ni màá ṣe wà tí ebi yóò máa pa àwọn ènìyàn nínú ìjọ Ọlọ́run? Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.